الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ fún Ọlọ́run, ọba àgbà, ọba tó láyé, ọba tó lọ́run, ọba tó fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ránṣẹ́ sí gbogbo àgbáláyé wípé kí ó máa jẹ́ olùfinimànà, kó sì máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáláyé. Kí Ọlọ́run bá kó bá wa kí ànábì, kó kí àwọn aráalé rẹ̀, kó kẹ́ àwọn sàábé rẹ̀, kó kẹ́ gbogbo ẹni tí ó máa lo súnà Ànábì wa Muhammad tí àlìkìyámà yóò fi dé. A kí gbogbo àwa tí Ọlọ́run bá fún láǹfààní wípé kí a máa wo Sunna TV ní tilé toko. A kíra wa pẹ̀lú òkú Islam, òkú ọlá, òkú tá a fi máa kíra wa nínú ọgbà àlìjánà. Kí ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ nínú ètò wa wípé a máa ń nípàdé pẹ̀lú àwọn àgbààgbà àfáà ní ìlú wa ní ìlú Benin yìí. Ní ọjọ́ ti òní, àwọn bàbá wa, àwọn ìmáàmù wa, àwọn àfáà wa, àwọn ẹni ọlá, ẹni iyì tó já sí wípé àwọn náà ní níjẹta, àwọn náà ní lánàá, àwọn náà sì tún ní ní òní. Àwọn bàbá wa Sheikh Dhulkifl Jibril tí wọ́n ń jẹ́ ìmáàmù àgbà, ìmáàmù central ní ìlú Kétu. Àwọn ni a fẹ́ pàdé pẹ̀lú wọn ní òní láti lè jọ ṣe ọdún ní papọ̀ àti láti lè mẹ́nu bà díẹ̀ nínú bóò ní Islam ṣe ní kí a máa ṣọdún, bóò ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ti ṣe ṣe ọdún, ọ̀nà wo la sì gbà fi ṣe ọdún tí a fi rí ẹ̀san tí ń bẹ fún ẹni bá ṣe ọdún. Ǹjẹ́ ìyẹn ni èmi àti wọn ní a jọ sọ̀rọ̀ díẹ̀ nípa rẹ̀ ní òní. Yẹ kí àwọn bàbá wa kí wọ́n bá wa sálámọ̀ sí àwọn aráalé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Tó a kí àwọn bàbá wa, kí Ọlọ́run ọba kí ó jẹ́ kí a rí yín pẹ́, kí Ọlọ́run ọba jẹ́ kí ẹ pọ̀n wá jìnnà, àlékún àlàáfíà, àlékún ìkẹ́, àlékún oríire náà ni Ọlọ́run ọba yìí yóò máa ṣe fún yín, ọlá títóbi Ọlọ́run. Ní ọjọ́ tí òní, Ọlọ́run ọba fún wa láǹfààní láti lè jókòó pẹ̀lú yín ní tí kì í sábà tètè wá bá òun lọ́la bí Ọlọ́run ọba ṣe ṣe yín. Ọlọ́run ọba yóò sún ṣàlékún dáadáa náà, ọlá títóbi Ọlọ́run. Ó ti wù wá pé kí ìjókòó yìí kó wáyé láti ọjọ́ pípẹ́, àmọ́ Ọlọ́run ò mú àyè wá. Èyí tí Ọlọ́run bá mú wá lónìí náà la fi ní kí á jẹ gbogbo àǹfààní náà, bóyá yóò tún pẹ́ kí á tó lè tún wí yín pè bẹ́ẹ̀, àmọ́ Ọlọ́run ọba yóò sì túbọ̀ mú àǹfààní náà wá. Tó bàbá imam, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ̀yin náà ní níjẹta lánàá pẹ̀lú àwọn bàbá, lónìí pẹ̀lú àwa náà. Ǹjẹ́ ẹ lè fún wa lálàyé díẹ̀ nípa bóun ni àwọn bàbá ṣe máa ń ṣe ọdún gbà ní àná tẹ́lẹ̀, bóun lọ́dún ṣe máa ń lọ? So ǹjẹ́ èyí tá bí a ṣe ń ṣe lónìí, ṣé bákan náà ni, àbí pé àti àwọn ọmọ tòní ìyàtọ̀ ti ń wọnú ẹ̀ sí báwọn bàbá ṣe ń ṣe lánàá?
A dúpẹ́ fún Ọlọ́run, Ọlọ́run tí tó ní kí agbáyé ká ṣẹ́kù láyé, tó sì ní tá a bá ṣayé títí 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 tí a padà kúrò láyé náà ni. Àwọn bàbá àná, àwọn tí wọ́n jẹ́ àwọn àfáà, Kí wọn nínú àwọn bàbá àná, àwọn tó sì já sí pé wọn kì í ṣàfáà, ìgbọ́n fẹ́ràn àwọn àfáà, wọ́n lo àwọn àfáà, wọ́n sì gbà fún àwọn àfáà. Kí Ọlọ́run kó bá forí gbogbo wọn. Tó àwa náà tí a sì ń ṣẹ́kù tá a jọ mọ wọn, àtẹ̀yìn náà tẹ̀ ń jẹ́ àbúrò lẹ́yìn wa, Ọlọ́run jẹ́ kó máa dá fún oníkálukú wa. Ìtàn náà ni ìtàn yóò máa jẹ́ láyé. A sì máa béèrè nípa báwo làwọn kan ṣe sí nítorí ká lè rí ogún dáadáa jẹ. A dúpẹ́ fún Ọlọ́run fún àwọn bàbá tí àtàrà wọn jáde, tí wọ́n tọ́ wa, tí ó sì gba títọ́. Tọ́lọ́ sì ní ká gbé ẹsẹ̀ lé orípa wọn. Tó bá rí báyìí, dandan ni ká béèrè pé báwo ni wọ́n ṣe é sí tí Ọlọ́run fi fún wọn ṣe.
Ṣe bẹ́ẹ̀.
Ká kí á kí àwọn bàbá yìí, pàápàá jùlọ àwọn àfáà tí wọ́n ṣe àná. Ọlọ́fà gẹ́gẹ́ bí ẹnìkan, èmi kì í fẹ́ tako ètò àwọn bàbá náà, nítorí àwọn ni wọ́n ṣe ni wọ́n rí ṣe, bó tiẹ̀ fẹ́ kù káàtó ẹnu tàwa tá a ṣẹ̀ wá bí tí wọ́n gbá dé tí wọ́n bá dé atara kíkù káàtó wọn náà làá fi tá a fi bá débi tá a dé yìí. Tá a bá sọ pé nǹkan kan kù káàtó ń bẹ̀, ǹjẹ́ á lọ wò ó ibi tá a bá mọ̀ tiwa náà dé tí a fi lè sọ fún un pé ó kù káàtó? Nítorí àwọn bàbá àná wọ́n fi ìmọ̀ lùgbà níbi tí ìmọ̀ wọn dé,
Di lásìkò náà.
Wọ́n fi lo ìgbà. Àwọn bàbá tó kù tí wọn ò kéwú, tí wọn ò ka Àlùkùránì, wọ́n fi ìbéèrè ìwádìí wọ́n fi lùgbà Pẹ̀lú wọn.
Gbà pẹ̀lú wọn.
A rí ẹ mọ̀ nítorí pé dépò tí nǹkan kan ò bá yé wọn, wọ́n máa ń bi àwọn àgbàlagbà léèrè lórí ìlànà tí wọ́n bá sì gbé kalẹ̀ fún òun ni wọ́n máa ń tẹ̀lé. A rí pé àwọn bàbá àná, èyí tó pọ̀ jù nínú nǹkan tí wọ́n lò òun ni pé wọ́n gba ìyànjú nípa àwọn wàsáìlù dàwíyà àti àwọn àsàlíbù dàwíyà. Wọ́n gba ìyànjú ń bẹ̀ púpọ̀ púpọ̀, gba ọ̀nà tó já sí pé wọ́n fi lè ṣe, àwọn èèyàn fi lè ní rọ́gíbà láti wọnú Islam. Àbí kò yé nísìnyí? Tí wọ́n bá ka tírà, wọ́n ti ní pé nǹkan báyìí ní ànẹ́bì ní ká ṣe. Tí àná kò pọ̀, ìmọ̀ náà kò pọ̀, àmọ́ tí wọ́n bá rí díẹ̀ náà gbà, Wọ́n tíra yìí, wọ́n á tún máa wá wá àwọn ìṣesí kan fi ṣe wàsáì Fi kún un lọ́wọ́.
Bá ti mọ̀ wọ́n mú lò. Fún lọ́wọ́.
Tí wọ́n bá ní pé báwa bá ṣe yìí, yóò máa ran àwọn èèyàn lọ́wọ́. Lánàá àyípa wa lé nísìn, a lè ní ká má lùlù kan, tá a bá ń fọdún ká má lùlù nísìn. Àwọn bàbá àná ibòmí, tó bá ti ku ọdún kọ̀ọ̀nà báyìí, wọ́n ti sọ, wọ́n ti gbélù, wọ́n ti máa lùlù tí ojúlé.
Láwọn bá wọn lu bọ́ọ̀lù.
Bọ́ọ̀lù.
Kì í ṣe ìlú àwọn oníjó.
Kì í ṣe àwọn oníjó. Wọ́n máa dá wákà, wọ́n máa ti gbogbo àwọn ọmọ gbogbo wọn máa lù kárí gbọ́n hàn.
Káàkiri ìlú tí gbogbo ayé ó fi mọ̀ wípé ẹ̀sìn ọdún dé.
Tó bá tún gbogbo ayé pé Ọdún dé o.
Ẹ̀sìn sì rẹ́ wọ́n fi ń gbẹ́sìn lárugẹ.
A fi gbẹ́sìn lárugẹ. Wọ́n bá tún di àárọ̀ ìjọ ọdún báyìí, wọ́n tún ti kó ìlú jáde.
Jáde.
Wọ́n ti máa lu
Káàkiri gbogbo àwọn
ìlú yẹn, a máa ń pè, wọ́n ń pè ní báàlì báàlì náà wọ́n ń pè náà. Wọ́n ní kinní báyìí
Ìlú tán fi máa fi máa kéde ọdún.
tí wọ́n máa fi Máa kéde ọdún pé ọdún tí ọdún ti dé, ọdún dé o. Tó bí a ṣe bí Ànábì ṣe lànà ẹ̀ka rẹ̀ náà, wọ́n kì í tayọ ẹ̀ o. Nígbà gbáyà wọ́n ní àṣejù kan tó ní báyìí, kí ni wọ́n gbọ́ àgbọ́yé yìí pé tọdún iléyá bá dé, ọjọ́ tí Ìsìlámù ká ṣe náà ló ń ṣe. Àkókò tí Ìsìlámù ká lọ kírun sí, wọ́n ti wádìí dé pé bó di ọjọ́ ọdún iléyá yẹn, Ká máa gbé Ọlọ́run tóbi àbọ̀dún àwẹ̀, ká máa gbé Ọlọ́run tóbi ká tó kò ní nílé títí lọ fi sí mùsọ́lá níbi tá a ti kírun. Àwa sì débi tí a kírun náà bá dẹbi ìṣe ní kákì. Kódà wọ́n tẹ̀ tó wọ́n rẹ́spẹ̀tì ẹ̀ dáadáa, wọn kì í gba ìgbàgbà, kì í gbà láàyè. Wọ́n fún àsìkò bí wọ́n ti kà á pé àwọn bàbá àwọn àgbà àwọn ànábì ní ẹni tí ó bá lọ mọ́sálá, ẹni tí ó bá jẹ́ ọdún léyà, ọdún kápẹ́ran ni wọ́n ti kà á pé ẹni tí ó lọ kó tó lọ mọ́sálásí, kó tó kò gbọ́dọ̀ jẹun, kó gbà àwẹ̀ lọ. Àwọn bàbá wọn gbà àwẹ̀ lọ ni. Tó bá wá dé, tó bá pa ẹran ìgbà yẹn, Wọ́n á ní kinní kan tí wọ́n máa ń ṣe ńgbà náà, tí wọ́n bá pa ẹran tán, kinní ọ̀nà fún gbogbo ẹran báyìí, wọ́n pa, wọ́n ní ẹni tí wọ́n pa ẹran òun ló gbọ́dọ̀ jẹ.
wọ́n ṣẹ̀ṣẹ̀ wá jẹun.
Kí ni arímú hikima ọ̀la arímú bẹ̀? Wọ́n fi hikima ní pé kí ẹni tí kì í pa ẹran ẹ èèyàn náà ti jẹ́ sẹ́ráfù kan, ẹni tí ń pa ẹran òun ló gbọ́dọ̀ jẹ. Èmi náà jẹ́ màá pa ẹran, èmi náà pa ẹran. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ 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 bí wọ́n bá kó ní lọ́dún, wọ́n ṣe máa fún àwọn èèyàn. Àwọn tó ní nǹkan táwọn máa ń ṣe níbí nísìnyí, máa bá pa ẹran àbí kò yé nísìnyí, àwọn èèyàn tí a máa fún lẹ́ran, àwọn ẹni tá a ní bùkátà tó ní bò, àwọn kan tó ní bùkátà lọ́dọ̀ wọn
Òun là ń gbé ẹran
ní wọ́n máa pín ẹran fún.
Kì í ti ṣe táwọn mẹ̀kúnnù.
Kí tún ṣe kẹta mẹ̀kúnnù mọ́. Àwọn bí wọ́n bá sì fẹ́ nìkan ní abọ́jọ́ lásìkò táwa nísìnyí, bí wọ́n bá fún un ní ẹran, wọ́n tún lè fi dábọ̀ra wọn lọ́rùn. Ẹ̀ ṣé nǹkan tó lè fún mi rèé? Kò sí fáwọn bàbá àná. Kò sí àwọn bàbá àná, owó sí lọ́dọ̀ wọn. Bí a bá nìkan tí bá ń pẹran tó lágbára, ó lè jẹ́ nínú àwọn múdùn, kò ní jẹ́ ní kúrọ̀ tó máa pẹran ńláńláńlá. Ẹran kéékèèké náà wọ́n bá sì pẹran kí àlùbáríkà ń bẹ ń bẹ ju àwọn ẹran gàdàmù gàdàmù màálù tá à ń palẹ̀ yẹn lọ. Nínú ẹran kan ṣe tí wọ́n bá pa àfà, àwọn ọmọ jẹ yóò sùn wọn, ìyàwó yóò jẹ, wọ́n tún mú nínú ẹran náà. Nígbà tí wọ́n fẹ́ bá sí kéékèèké bá ṣe ń rẹ́nu kíní ẹ̀ lọ́ máa fáwọn èèyàn lọ. Àwọn tó wá ní kíní kan bọ́ọ̀tì ẹ̀ ń pẹran kò ní kí wọ́n má fún lẹ́ran. Wọ́n máa ń ṣe tàbádùlù ìyẹn gẹ́gẹ́ bí ní ìṣẹ̀lẹ̀ àwọn èyí tó ń ṣe nígbà tó nìkan ti pa ṣé ká tó fún lẹ́ran ni. Àmọ́ kí làwọn ń fi yẹn fi ṣe? Ẹ́ wọ́n ń fi yẹn ṣe wípé tó kí ìfẹ́ kó lè wà.
Ó lè wà láàrin ara wọn.
Isbatul mahabba wa ta'awud wa tanasub wa izhar zalik. Kò yé ń sì káwọn afẹ́ràn ara wa, ọtí ẹ̀pẹ́ ẹran tiẹ̀ ọtí ẹ̀ lè tọ́ mi wò bẹ́ẹ̀.
Tọ́ tiẹ̀ wò.
Ẹ̀hẹ́ o, àwọn nǹkan bẹ́ẹ̀ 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 ní gidi. Wọ́n bá sì ṣe tán, wọ́n ní àwọn àkókò wọ́n lè dárayá, wọ́n lè lùlù, wọ́n jó, wọ́n ṣe gbogbo kíní ẹ̀ ẹ̀ yẹn jẹ́ pé táwọn ẹlẹ́sìn tó àwọn ẹlẹ́sìn tó kù tó wọ́n bá rí wọn máa ń jẹ́ ìwúrí fún wọn tó jọ wọ́n lójú. Gbogbo ẹ̀ náà ayé ẹ̀ làwọn àgbélé ni. Nítorí àwọn ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi kó àwọn èèyàn jọ fún wa, táwọn èèyàn fi fẹ́ràn Islam, tí wọ́n fi ń ṣe ìmọ̀ wọn tó bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn wàsáìlì tí wọ́n mú, wàsáìlì dàwíyà tí wọ́n mú tí wọ́n ṣe yẹn, wọ́n jẹ́ káwa máa jẹ káàárẹ̀ ìyàkójọ lé ní. Bí ìbá yẹn tara bá ní kọ́ ní kéwú, bí ìbá yẹn tara bá ní kú àdílé kò ní sẹ́nìkan. Ìtọ́ni pé a lè dá wọn lẹ́bi ibi tó kù díẹ̀ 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 káàtó yẹn, a lè dá wọn lẹ́bi yẹn.
Àti pé èyí wọn náà gan-an náà ni ibi tí màá bá dé náà lèyìn ó sì lò mọ́ lásìkò. Tí bá sì ń gbòòrò sí náà, kò gbọ́dọ̀, ìmọ̀ ò gbọ́dọ̀ tó wá mú wa wá kò lérí gbogbo ohun tí ó tọ̀nà tó wàá já sí wípé a wà sí ìmọ̀ pé ìmọ̀ àti òye wọ́n jọ ń.
Wọ́n jọ táwọn afá bá ti sọ nǹkan fún wọn yẹn, wọ́n máa ṣe é ní o.
wọ́n sì
Àwọn àfá ìgbà náà wọn kì í sì parọ́.
Bẹ́ẹ̀ ni, jìbìtì ò sí.
Wọ́n kàn jẹ́ pé ibi tí ẹ̀sìn yẹn tó mú wọn ní ara dé, á ní eléyìí ní wájib, á ní eléyìí ní mustahab, á ní eléyìí ní mubah, á ní eléyìí ní kíní kankan. Àwọn yìí fi yàtọ̀ sí.
Ọlọ́run ti sọ̀rọ̀, Ọlọ́run ti sọ̀rọ̀.
Ó sàdé ká ṣe ká ṣe.
Ànábì ti sọ̀rọ̀, Ànábì ti sọ̀rọ̀.
Àdájà ká má ṣe nǹkan báyìí kò ètò bá jẹ́ haram haram, ètò jẹ́ mọ̀kìrú ọgbọ̀n tó ń kó kò gbọ́ àwọn tí wọn kò bọ́ sí kọ̀dá kọ̀dá yìí.
Kò tún sí mọ̀ kó kò sí gbogbo ẹ̀, kò tọ́ ni, kò sí tọ́ ni.
Kíní àti wọ́n sì lò ń gbà náà ọ̀dà ọjẹ́ káwọn èèyàn lè lọ sá fún ọ̀pọ̀ bàtà á padà tí màá bá wá tí màá ṣe wá dé nísìnyí táwọn yanjú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀. Àti pé ìmọ̀ gan ò tẹ̀ ní tí ó yanjú ń bẹ̀, nítorí wípé a pè ní mọ̀kúrú mọ̀ṣẹ́ ní ń jẹ́ bẹ́ẹ̀, a sì pè ní haramu mọ̀ṣẹ́ ní ń jẹ́ bẹ́ẹ̀.
Báyìí àdàbí rẹ̀
Ẹni tí wàmọ́ni takọ́ ṣubú hati bàbá tí sábà á di dín ní wà á di dín ní wọ́n kàn fi haramu ni.
ṣubuhat àkọ́yọ́ àdìdì ní wà ní bàbá wa kọ́ àfi ṣubuhat wá kọ́ àfi haram
Gbà tó bá ti ní àmọ̀kúrú ni mọ̀kúrú ni, gbà tó kó sí haramu gan ò ní mọ̀.
kò ní mọ̀ o aláì
Jásí pé àgbọ́yé ẹ̀sìn ni àwọn bàbá nílò.
náà ló ń lò ní àmín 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 àmín.
Kọ́lọ́n kó bá wa sẹ́yìn lẹ́sàn rẹ̀ wọlé àti tóbi Ọlọ́run. Bàbá ìmọ̀ Ọlọ́run kó jẹ́ ara yín pẹ́, torí nínú àwọn tí ó ṣẹ́kù náà fún wa nísìn tí a ti lè máa gbọ́ àlàyé nípa àwọn bàbá àná, ká lè máa gbọ́ tàn nípa àwọn àti ká lè máa gbọ́ bó ni wọ́n ṣe ṣe ayé tí ó fi tọ́lọ́run fi ní kó yìn wọ́n. Rò pé ẹ̀ ń bẹ nínú wọn náà la fi jàǹfààní ìpàdé wa pẹ̀lú lónìí, kí torí pé ọ̀pọ̀lọpọ̀ ni ó máa gbọ́ bàbá Sheikh Adam ní Agége, torí pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ nísìn wọ́n fẹ́ lè mọ̀ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nípa rẹ̀.
Àdúgbò náà wọ́n mọ bàbá yìí
Ìwọ àǹfààní òní tí Ọlọ́run bá mú wá fún àwa àti yín yóò fẹ́ wò wá kí bó tiẹ̀ jẹ́ láàrin ìṣẹ́jú mélòó kan kẹ́ ẹ fi sọ díẹ̀ fún wa nípa bàbá nì àti nípa ipò tí Ọlọ́run bá fi wọ́n sí àti nípa tí wọ́n kó nínú kéwú àti mímọ̀ lágbègbè wa ń bí tí ó fi wá di wípé ẹ̀kọ́ fi débi tí ó dé lónìí.
kí n kọ́kọ́ gbé Ọlọ́run tóbi. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, walillahi alhamd.
Allahu Akbar, Allahu Akbar.
Ìbéèrè tí tó béèrè Dr. Abdulrahim, Ọlọ́run kó ṣe dáadáa.
No. Allah.
Ẹni tó bá fẹ́ ní ìlọsíwájú nípa ìgbésí ayé ẹ̀ yóò fẹ́ mọ̀ nípa báwo làwọn ẹni àná ṣe ṣe,
Bẹ́ẹ̀.
ó sì gbọ́dọ̀ mọ̀ nípa ìtàn àwọn ẹni àná tá à ń gbórúkọ wọn, tá à ń gbórúkọ nǹkan kan náà ṣàṣe la fi gbórúkọ wọn.
Bó ṣe jẹ́ gan.
Bàbá Sheikh Adam radiyallahu ta'ala anhu, àkàndá Ọlọ́run ni.
Allahu Akbar, Allahu Akbar, Allah.
Kò sí bó ṣe wù kí gbogbo àwa tí a wà lóde ìní, àwọn ẹni tí wọ́n tiẹ̀ tún jẹ́ àgbà tí wọ́n wà lára bàbá náà, ojoojúmọ́ làwọn náà wá ń sọ pé báà tiẹ̀ ṣe títí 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 àwọn lè bá bàbá ẹ̀.
No. Àwọn lè bá a. Allah. Allah.
Èèmọ̀ Ọlọ́run ni.
Allah.
Ọkàjá sí pé tí èèyàn bá tí a bá papòdà gẹ́gẹ́ bí wọn bẹ́ẹ̀, tí a bá ń ṣe àwọn màhásínú wọn bí wọ́n ṣe ṣe jù tó kí ẹ gbùlù kọ́ máa lọ wọnú ẹ̀ là ń sá fún,
No. Máa wọ̀ nù. Allah.
nítorí pé àwọn kan ti ṣe é fún Jésù lóòjọ́ o, nígbà tó wọnú ẹ̀ ayé sọ.
Ọlọ́run máa ṣe. Bẹ́ẹ̀ ni.
Àwọn kan bọ́n ṣe ń tẹ̀lé ìta, bọ́n ṣe fẹ́ràn ànábì tó ẹ̀, bọ́n jẹ́ bí ànábì bó ṣe ṣe bọ́lá ṣe kí ànábì lábáníká fi máa rọ̀ ànábì ẹni jẹ́ bá àkàrà ṣe mọ́díù ẹ̀wọ̀n mọ́díù tá n kà ẹ̀ ó bá ṣe rán ànábì tó.
Dáadáa báyìí. Ọlọ́run.
Àwọn ìlú ibi tí a ti bí ànábì wọn gbọdọ̀ rí tíra ẹ̀ ní mamlaka, nítorí pé kí ni níbi
Ọlọ́run. Wọ́n ti tayọ àlà wọn sọ àwọn ọ̀rọ̀ míì tí ò yẹ ká sọ sápá èyí tí tẹ̀ ń wáyé lónìí nípa àwọn ṣéwù ṣéwù.
níbi káńká ó ti àwọn àti àwọn gbogbo ẹ̀ náà ti ń dá wàhálà kẹrin pé àwọn ní Turk.
Tẹ́lómi sọ sọkọjá tó tí wọ́n ń kọ́ ìsọ àsọdùn ìsọkọjá àlà tí wọ́n sọ sí àwùjọ.
Àmọ́ àbá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Allahu Akbar. Ọlọ́run ọba dáadáa ni. Kò tí ì sí ẹnìkan nínú àwọn Sheikh Adam àwọn ọmọ kéwẹ̀ àtẹ̀yí tí ọgbọ́n mọ́ríkàsì gan-an àtẹ̀yí tó lọ nínú àwọn fòró mọ́ríkàsì, kò ní tí ì sẹ́nìkan tó tayọ àlà, nítorí kẹta ayé tọrọ ayé kẹta ayé ń retí nìyẹn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ayé ti ń retí wípé bóyá ẹnìkan bá kọ tírà kan tí ó máa sọ̀sọ́kúsọ, tí ó máa yin bàbá yẹn àbí tó lọ tayọ àlà ní ààrẹ, wọ́n ti ń retí, àmọ́ lọ́wọ́ fún ọ rí.
Tí o fi máa kọjá àlà. Alhamdulillah.
Gbogbo àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan jọ nǹkan nípa bàbá yìí wọ́n kọ sórí ẹ̀tọ́ ni.
Ìwọ̀ntúnwọ̀nsí.
Wọn ò tí tayọ àlà. Ọlọ́run sì kẹ́ bàbá náà tayọ bẹ́ẹ̀. Ṣé ayé bàbá Sheikh Adam Àkàndá Ọlọ́run ni ó ṣe ayé orí ṣe. Kí nínú nígbà àwọn àgbà náà, tá a bá ní ta ni ẹni tó ṣe sábàbí tí ìmọ̀ lóga àròbíyà tó fọ́nká ayé, ta ni ẹni tó ṣe sábàbí tí ìmọ̀ àná náà, ìmọ̀ táwọn àgbàlagbà tí wọ́n ń kà lánàá, nítorí pé ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀nà àkúnlẹ̀ké làwọn àgbàlagbà ni wọ́n lò, ó sì ní àlùbáríkà. Ọ̀nà yìí pé bàbá Sheikh Adam ó sì rí orí gbogbo ẹ̀, bàbá náà mọ̀hájọ́ra mi, ó rí àná àwọn bàbá àná. Ìgbà tuntun náà tó sì tún dé, ó tún rí i. Òun bàbá ẹ̀ bá a bá sọ pé náà tó gbé sàkọ́fà lóga àrọ̀bíyà, ta ló gbé wá ìlú orí ilẹ̀ ẹ káàárọ̀ ẹ̀ẹ́dìrì gàdúgbà àfòríkìyà nọ́mbà 1, kò sẹ́nìkan tó bá òun ló dé ní gbogbo ẹ̀ yí dà. Ó sì rí i ṣe, ó rí i ṣe lọ́dọ̀ àwọn àfáà bàbá yìí, rí i ṣe lọ́dọ̀ àwọn àfáà àná tó ti lọ, ó tún rí i ṣe lọ́dọ̀ àfáà ẹ̀ní, nítorí ó tún wá gba gbogbo àwa tí tá a dé tí ọjà sí pé à ń fẹ́ kéwú, ṣùgbọ́n náà tí à ń gbà fi kéwú yẹn ọlágbára jù lọ́dọ̀ àwọn bàbá àná, nítorí ọ̀nà táwọn bàbá àná tó fi ń ṣe istikhdam ká lu èèyàn kó o tó lè parí Kùránì. Ó ní ọdún tó ṣe níbi wípé àgbèkà ní àdìtú. Àdìtú yẹn ó kọ̀kọ́ ká.
Ó kọ ẹ̀ náà ti fi tó jẹ́ fi àdìtú dáadí dáàrí yóò láti.
Oníkéwú ní jẹ́ bẹ́ẹ̀ náà ni pé ọkọ̀ọ̀kọ̀ ka ògèrè náà. Ògèrè ẹ̀ ní pé ó máa kà á òní tí lè bá tó ní wọ́sẹ̀lẹ̀ sálẹ̀ ajẹ́ bíi sin tó ní dámúrè tó ní rúfúà tó ní kinní kankan.
Àdìtú ni lóòótọ́. Àdìtú ni lóòótọ́.
Kọ́kọ́kọ́ ka bọ́ bá bẹ̀ sí bẹ́ẹ̀ ni wọ́n kà á títí tí kò tó lè máa gbọ́ Kùránì náà kà. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ títí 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 kó tó wá ṣe wòlímà, àní ó sì ṣe wòlímà pẹ̀lú ọ̀nà tí wọ́n gbà fi ké kó tó ti dàfà. Gbé ayé aṣọ dídí wàhálà tó tó báyìí kó tó mọ Kùránì náà kà á tún ní kinní kankan tó wà wọ́n ti ṣe wòlímà ẹjọ́ ó ti di àfà. Àwọn ẹni tó wá gba okùn ní àwọn ẹni àná, àwọn ẹni tí ń kéyìn lì mí. Ní owó ìgbà tó fi ka Kùránì ẹ̀, kò sí tẹ̀síìrì kan, kò sí kinní kankan. Tí wọ́n bá parí ẹ̀ tó wọ́n ṣe àbẹ̀ sí ka ìlìmí ìlìmí ẹ̀, wọn làwọn tíà kéékèèké tó wọ́n máa kà bíi àṣemáwí lálàrí ni zẹ̀búrà. Wọ́n bẹ̀ sí ka gbọ́, wọ́n bẹ̀ sí ka gbọ́ àwọn kinní ẹ̀ lọ́dọ̀ àwọn àfa àná.
Àmọ́ ńgbà tí Sheikh Adamu dé.
Àwọn àti Sheikh Adamu dé.
Ó yí gbogbo ọwọ́ ẹ̀ padà.
Ẹ̀ tí àfàwákì sákìtọ̀ ẹ̀ tọ́lábò ní ìlímì ẹ̀ tàlábà náà ń pè jẹ́ ọmọ tàlábà, ọmọ tàlábà yẹn kí ni tọ́lábò ní ìlímì fàrídọ́tún ala kulli mùsùlùmí wa mùsùlùmí. Nígbà tá a fa wa dé ní Kétu lọ́dún 1960 tí Sheikh Ahmed Al-Fati náà bá foríjì bàbá yìí tó dé nígbà náà lọ́hùn, èmi làwọn tíra ahadọ́rì yẹn tá a pè ní lálàyé àṣìmáwí yẹn kíkà ni. Ẹ sì wo ìyẹn ọ̀rọ̀ kan nìyẹn lọ́tọ̀ lára ìgbìyànjú Sheikh Ádámù ni o, nítorí lá nǹkan ẹ̀kọ́ tí ibi tí bàbá náà tó mú lẹ́bi pé ó fẹ́ yí nǹkan dà, ó fẹ́ yí wájú náà, ó fẹ́ yí dà. Lẹ́ẹ̀kan náà gbà tó dá igi dọ́dọ̀ àfà gbogbo àwọn tí a ńlá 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 bíi mọ̀kọ́mọ̀ ni, bíi dálíà ni, bíi aṣíríyá ni, bíi gbogbo àwọn kinní wọn, gbogbo ẹni bàbá yìí fi kọ́ àfà àwòpọ̀ yìí ló fi kọ́ àwọn aṣíwájú àwọn kùdàmọ́ wọ̀nyẹn, wọ́n wá jiná.
Ọ̀jìnà ọ̀jìnà ọ̀jìnà.
Láyì lọ jámíà, bí ẹnìkan bá lọ jámíà bó ní báyìí báyìí, ṣé bí a bá lọ kùlíà lọ́dọ̀ wa, tàhásùsù ni. Wọ́n tó bá lọ ṣẹ̀ríà, ó ti mú níwọ̀nba nǹkan tó kà nìkan jẹ́ nǹkan lùgàwíyàt.
Gbogbo ẹ̀ ló pẹ̀lú àwọn
Àbúrò akapọ̀ ni. Fíkíwù ni o, ayàyà àkàdíjú ni, nǹkan tó jẹ bá nǹkan àwọn nǹkan ádàbù ni, àkàdíjú ni, asòlẹ̀ kiri kankan, àmọ́ ńgbà tóun dé.
Wọ́n tún mú gbogbo ẹ̀ mọ́ra wọn lẹ́kọ̀ọ́.
Ńgbà tí àwa ń ka àwọn tí àwọn yìí.
Tó bàbá a ṣe ìṣẹ́jú kan á tún padà.
àtún
Tó gẹ́gẹ́ bí a ṣe ń bá fàájì lọ pẹ̀lú àwọn bàbá wa ìmáàmù láti ìlú Kétu, ǹjẹ́ a sinmi fún ìṣẹ́jú kan tí a tún máa bá ètò wa lọ fún ẹ̀yà ara lè kí Ọlọ́run ọba kí ó bá wa san yín lẹ́san.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ẹ̀yin tí Ọlọ́run bá fún láǹfààní àti lè máa wò wá ní Sunna TV Yorùbá ní ti ilé tó kó. Gẹ́gẹ́ bí ètò wa tí à ń bá lọ pẹ̀lú àwọn bàbá wa ìmáàmù láti ìlú Kétu, wọ́n fún wa ní àlàyé nípa àwọn bàbá wa Sheikh Adam Abdullah Ali Ìlórí ní ìlú Agége àti gbogbo ìgbìyànjú wọn àti erípa tí wọ́n kó nípa ìlọsíwájú ìkẹ́kọ̀ọ́ èdè Lárúbáwá àti Islam ní orílẹ̀-èdè Yorùbá. Náà ni à ń bá à ń ṣe fàájì pẹ̀lú wọn ní lérí rẹ̀ kí a tó máa darí sírí àwọn bàbá wa ní ìlú Ìsàkété. Ǹjẹ́ kí wọ́n túbọ̀ sọ díẹ̀ fún wa nípa àwọn Sheikh Adam ká tó wá darí sí ètò nípa àwọn bàbá wa nílùú Ìsàkété.
Gẹ́gẹ́ bí ní nǹkan tó jẹ mọ́ náhìá tàlímíyà.
Náà.
Bàbá ìgbà ń kọ́ni lẹ́kọ̀ọ́, bàbá yìí ṣe àtúnṣe nǹkan púpọ̀ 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 púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mùsùlùmí wọ́n sì kọjá látara ẹ̀. Nítorí tí Lárúbáwá bá dẹni pé à ń jókòó, à ń fi báírò kọ, à ń kọ rìsálà, à ń ṣe gbá, bàbá yẹn ló gbìyànjú ẹ̀. Wọ́n tíra ẹ̀, wọ́n tíra ẹ̀ gidi nítorí bá di pé kẹ́kọ̀ọ́ di bí pé ká lọ lọ́kọ̀ọ̀kan báyìí kó sì lọ́dọ̀ ẹni ká sì rí i mú tí ò ní pé ká lọ ká láfà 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 títí ká lọ ẹ̀hẹ́n. Bàbá yìí náà ni ló ṣe tó gba àwọn tí àtọ́yẹ pé wàhálà làwọn afá fi ń kà.
Wọ́n kó àwọn tíra
Ẹ̀kọ́ tí àtẹ lè kà fún fọjọ́ kan táwọn afá àwọn bàbá yẹn fi àná fún oṣù kan fọdún kan ọdún kan oṣù kan lẹ́fì ká yóò sì yé bóyá ní gba ọ̀nà tó rọrùn.
Ń jẹ́ sí pé àwọn bàbá mi Ọlọ́run bá fi ṣe ní gàrí tíra wípé ká fi lè ká yí àyípadà sínú ètò ìkọ́nilẹ́kọ̀ọ́ àti gbogbo àwọn ọgbọ́n tuntun tí àwọn Lárúbáwá fi sínú kákọ́nilẹ́kọ̀ọ́, àwọn ni Ọlọ́run bá ṣokùnfà wípé kí wọ́n wá mú àyípadà ní wá kí Ọlọ́run wá.
àwọn Bàbá náà ó tún kò ṣáhùn mà. Kò ṣáhùn mà, kò nítorí bọ́jà ń ṣáhùn mà ọba fẹ́ máa gbé nǹkan pamọ́ ni gẹ́gẹ́ bí ó ti rí àṣírí àwọn bàbá rẹ̀. Àwọn bàbá náà gbé ẹ̀ka lájẹ́ pé láti máa fi lu èèyàn kankan. Lóòótọ́ àlùbáríkà wà nítorí gbogbo ẹni tó bá jìyà, àmọ́ gbogbo bàbá náà wá ṣe bóyá ṣe wàhálà yẹn, wọ́n fẹ́ẹ́ tó wà lè dára tiẹ̀ nítorí gbà tí àwọn èèyàn tó ń nímọ̀ tán wàhálà tún dé o. Wọ́n sọ di ìwé, wọ́n sọ di Faransé, wọ́n sọ di Gẹ̀ẹ́sì, ọ̀nà tó ń gbà lọ ilé ìwé, ṣùgbọ́n ládàá ti jẹ́ ti bàbá yẹn. Kò ṣáhùn wa bí Lárúbáwá fọ́nká ní Benin lẹ́nìí táwọn yìí, bàbá náà ni nítorí mọ́ríkàsì sàkẹ́tì ọjọ́ ká nǹkan tí ẹ̀kọ́ nàmbà wà ní níbi ní àyè tí Lárúbáwá gbà fi fọ́n ká gbogbo àwọn ìjókòó.
Jẹ́ ìyẹn náà la fi darí sí ìlú Sàkété, torí pé tí a bá ń ka àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí Ọlọ́run bá ní kí wọ́n jàǹfààní mímọ̀ lọ́dọ̀ àwọn bàbá wa ní ìlú Sàkété, mo rí pé ẹ lè gbẹ̀yìn nínú àwọn tí bàbá fi ń ka mẹ́ni mẹ́ta mẹ́rin Mo rò pé ẹ̀yin náà ni ọ̀rọ̀ yìí ó kàn, torí pé nínú àǹfààní tí Ọlọ́run bá tún ní kí ẹ̀yin tún jẹ ni wípé ẹ bá àwọn bàbá náà gbé léyìí tí ó pọ̀, ẹ wà gẹ́gẹ́ bí wọléwọ̀de àwọn bàbá wa ní ìlú Ìsàkété, ní yóò fi lè wò wá wípé kí ẹ jẹ́ kí àwọn aráalé náà kí wọ́n jẹ àǹfààní nípa ìgbésí ayé bàbá yìí, bó ló ṣe ṣe níwọ̀nba tí ó lè wúlò fún àwọn tí ń gbọ́ wa.
A dúpẹ́ fún Ọlọ́run yìí tí a mọ̀ nígbà táwa débẹ̀. Nítorí pé àwọn kan ti débẹ̀ tó ti lubẹ̀ káwa tó débẹ̀.
Ti lọ wọn ṣáájú.
Ìgbà tí àwa débẹ̀ ní nǹkan 1960 làwa débẹ̀. Àwọn kan
Èsì pé àwọn kan lè máa kà ṣáájú gẹ́gẹ́ bí àwọn Sheikh Abdulhadi.
Àwọn bàbá Sheikh Juma.
Àwọn Sheikh Juma.
Zubair.
Sheikh Juma Zubair.
Ahmed Fatiu.
Sheikh Abdulfati Abdulhadi ní Ìsàkété lọ́nkọ́lọ́nkọ́ bá wa gùn wọ́n lẹ́mìí.
Àwọn ti gbẹ́wájú tiwa. Ọmọ àfàwà Muhammadu Sadiq bọ̀bá Báwùsàrí, àwọn ti lọ káwa tó wá dé ní 1960 yẹn. 1960 kò sì kéré, nítorí ìgbà yẹn kò tí ì sí sàkọ́fà lóga àròbíyà kan.
Sàṣántàn ti kọjá nísìnyí.
Kàbẹ̀ tó kò tí ì sí nígbà yẹn. Ké wà kúlẹ̀ ké ló wà. Nínú èyí tí a mọ̀ nípa bàbá, bàbá dáadáa ni bàbá yẹn lọ́fà ní ẹ̀yìn wọn náà ló fi rí báyìí. Bàbá yìí báyìí, wọ́n ní àhàdìsí kan sọ ní la yuhibbu ahadukum, la yuhibbu ahadukum.
La yu'minu ahadukum.
La yu'minu, la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. La yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Ṣé ẹ rí hadisi yẹn? Allahu akbar. Ó kéré nínú ìbára.
Àmọ́ ìtumọ̀ rẹ̀ pọ̀.
Àmọ́ ìtumọ̀ ẹ̀, tí èèyàn bá fẹ́ kọ́ nǹkan nípa hadisi yẹn, hadisi yẹn kọ́ nípa ayé yìí.
Gbogbo ayé.
Torí kọ̀ọ̀kọ̀ yá, ó kó gbogbo nǹkan jọ. Ìwọ nímọ̀ ọ̀dà bá kan fẹ́ kébi kí n dàbẹ́. Ìwọ ń kọ́lé olówó, òun kọ́lé ọ̀fẹ́ kébi náà kí n kọ́.
Ṣe kan bí mo ṣe wọ́n ṣe ń kọ́.
Ìwọ rí ọ̀nà kan ńlọ déédéé fún ọ ní wákàjọ ṣe èmi náà fẹ́. Ǹjẹ́ rọrùn kí àwọn bá fẹ́ kọ̀ọ̀kan nípa àṣírí tí ń bẹ níbẹ̀ yọ kọ̀ọ̀kan. Bàbá yẹn Ọlọ́run fún un ní ẹ̀bùn pé ọ̀nì bẹ́ẹ̀ lẹ́mí ẹ̀ rí wọn ló fi lùgbà ẹ̀ lọ́nà fi ní kí ojú ẹ̀ kọ́ dáa, kí ẹ̀yìn bá kójú wọn kọ́ dáa, kẹ́yìn wọn kí kọ́ dáa. Bàbá Ṣítù Sani. Bàbá Ṣítù Sani wọ́n tún rẹra wọn lẹ̀, wọn kò bú, wọn ò burú. Wọ́n rẹra wọn lẹ̀ fún ọmọdé, wọ́n rẹra wọn lẹ̀ fálàgbà. Wọ́n sì ní kinní kankan. Bàbá ní kinní kan tí mo mọ̀ lára wọn tá à ń lò, wọ́n ní alhikmatu dalatul mu'min aina ma wajadaha akhazaha. Ní bàbá fi débi tó dé. Bàbá kì í ṣe pé bàbá yẹn wọn ò lọ jókòó ní kíláàsì. Àwọn ẹlòmíín máa ń fi àgbà ọjọ́ orí wọn, wọ́n fi lọ tó ní Agége tó ti nú funfun báyìí. Bàbá ò jókòó ní kíláàsì kí ó pẹ̀lẹ́ nìkan. Àmọ́ wọ́n ṣe tíráyì pẹ̀lú sùúrù àti ìtẹríba àti ọ̀wọ̀, wọ́n ṣa gbogbo ẹ̀jọ́. Bàbá dóní Faransé, wọ́n gbọ́ Faransé, wọ́n kẹ́kọ̀ọ́ Faransé pẹ̀lú àgbà lásìkò tá a débẹ̀. Wọ́n gba mẹ́tì tíṣà nígbà tí wọ́n rí i pé gbígbà yìí ṣe ń lọ o, wọ́n níbi kọ́dírì lọ́gá tìlẹ̀márì yàtúrú nà fún òhùn. Nígbà tí bàbá yẹn ti mọ̀ pé èyí tá à ń lò lọ yìí báyìí, èdè la fẹ́ lò, tá a bá kọ́ ọ
yóò sì tó kù.
Yóò sì tó. Wọn wá jókòó ní kíláàsì ìtọ́nà fún ọ tí Ṣéwù Ádámà gan tí fi ṣe màdà bàbá nìyẹn. Gbogbo ẹ̀ ní wọ́n gbọ́ lọ́gbọ́ àjìṣe tú gbogbo ẹ̀ Ọlọ́run fún ẹ wò. Wọ́n máa sọ bẹ́ẹ̀ fún ẹ pé bàbá ọgbà mẹ́tù tí wọ́n ń kọ́ wọn, wọ́n ti bẹ̀ dún ní Faransé. Bàbá tó gbọ́ Gẹ̀ẹ́sì. Bàbá tí a ní Haúsá.
Haúsá.
Èèyàn tó nítorí pé wọ́n gbọ́dọ̀ bàbá wọ́n ibi tí wọ́n ń wá ìmọ̀, ibi tí ìmọ̀ sọnù ẹ́ alihikmatu dalatul mu'min ẹ̀yìn nàbà kò síbi tí bàbá ò ti lè mú. Wọ́n gbọ́dọ̀ bàbá Sheikh Isa, bàbá Adibala, wọ́n gbọ́dọ̀ wọn. Wọ́n tún lò bẹ̀ tó tún gba ìmọ̀ ńbẹ̀. Kò sí, kò sí, kò sí. Ibẹ̀ náà ti á gbọ́ Haúsá. Wọ́n gbé bẹ̀, wọ́n tún mú àwọn ọmọ ẹ̀gbọ́n wọn, àwọn bàbá Àràfí, wọ́n tún mú ọ lọ́bẹ̀ táwọn tún lọ gbọ́dọ̀ bàbá yìí. Kò sédè tí bàbá ò gbọ́. Wọ́n tún gbọ́dọ̀ dì. Bàbá wọ́n tún fi wọ́n tún fẹ́ wọ́n ní kíní kankan mutaya shimala ambele ibùṣeṣe mutaya kíní kankan iná ń dógi tútù ambele igi gbígbẹ mutaya shimala ambele ibùṣeṣe. Ṣe bí Haúsá náà sọ yẹn, gbogbo àwọn èdè wọn yẹn wọ́n fi ń dá wákà, wọ́n fi ń ṣe wáàsí. Ọlọ́run kẹ́ bàbá níbi wọ́n wá jẹ̀rán ìmọ̀. Wọ́n fẹ́ràn bàbá yìí, fẹ́ràn bàbá, fẹ́ràn ìmọ̀ nínú kísọ̀ wọn. Ìwẹ́rẹ̀ la gbọ́ pé bàbá ti lọ lọ́dọ̀ àfáà ìwẹ́rẹ̀ ńgbà bàbá fi fẹ́ràn ìwẹ́rẹ̀, wọ́n sì ṣe wàlímà ní ìwẹ́rẹ̀. Kódà nínú àdánwò tọkàn, bàbá ṣubú sínú kànga, nínú kànga bàbá yẹn kẹ́ni mọ̀ pé wòlíì Ọlọ́run kan ní lókìsọ̀. Wọ́n sì jáde, Ọlọ́run sì yọ wọ́n. Wọ́n bá wo àlùbáríkà tí wọ́n ń bẹ lára wọn ní ìwọ̀nba ìmọ̀ tí wọ́n gbé dé, tí wọ́n gbé kó ní ìwẹ́rẹ̀, wọ́n gbé wá Sàkété. Gbà tí wọ́n dé Sàkété, wọ́n tẹ́wọ́ wọn gbà wọ́n. Àwọn Sàkété, àwọn àgbà àgbà ìgbà náà, bí a bàbá nítorí a gbọ́ nínú kísọ̀ pé gbà tí bàbá dé, bàbá afa Abdulrasheed tó bí ìmáàmù Àjàṣẹ́, president Union Islamic Náà.
Hamza. Haji Hamza.
Hamza tó Haji Hamza, àbí kò yé nísìnyí, òun ni àfa àgbà ní Sàkété tí gbogbo wọn mọ̀ ní máa ṣe wáàsí. Àmọ́ bàbá yìí, wọ́n kó lájàṣẹ́ bí wá Sàkété. Àmọ́ gbà tí bàbá Shehu tí wọ́n dé báyìí, gbogbo àwọn àgbààgbà, bàbá náà ìbí bàbá wa, bàbá Ẹ̀yọ̀, bàbá Hamza, bàbá Olúbọ̀, gbogbo àwọn àgbààgbà wọ́n tẹ́wọ́ gba bàbá. Wọ́n ní agbẹnusọ gbé nínú ìtàn yìí pé nígbà tí bàbá kọ́kọ́ ṣe wáàsí, bàbá náà bí ẹ̀rọ àwọn náà tẹ̀ dúpẹ́ pé ọmọ ànàgó báyìí rèé, àfi kó ṣe wáàsí fáwọn ilé wọn ní ìta àdégbé. Bàbá kọ́kọ́ ṣe wáàsí, àparí bí Sàkété ṣe gba bàbá wọlé láǹfààní. Ìgbà tí bàbá Hamza tó kò ní Sàkété tó padà wá Àjàṣẹ́, bàbá àwọn Ìmáàmù Huzaifa, àtọ́dún ẹ̀ ní Sàkété ni bàbá ti gba tẹ̀síìrì, wọ́n fi ń jẹ́ àfa tẹ̀síìrì. Kò sí àfa kan láti gbà yẹn títí títí tí kò tó di pé wọ́n ṣe wá fi ilẹ̀ lọ́dún nítòsí ń bí nígbà tí wọ́n wá lọ. Ibẹ̀ ni wọ́n ti wá ṣètò yìí pé àà ìlọsíwájú gbọ́dọ̀ máa wà. Báwo làwọn á ṣe gbà? Wọ́n ń wá ìmọ̀ kì, wọ́n ń wá ń wá. Báwọn àná bá dọ̀dọ̀ bàbá báyìí nísìnyí, wọ́n gbà á lọ́dọ̀ ẹ̀. Kò sẹ́ni tó dọ̀dọ̀ bàbá yẹn tí bàbá yẹn kò ní gba ìmọ̀ lọ́dọ̀ ẹ̀ títí wọ́n fi lọ bọ́lọ̀ yẹn wà fún wọn. Mo rò láti gbẹ̀yẹn Sheikh Adam, àwọn máa ń jáde, wọ́n máa ń wá Benin, wọ́n sì ń ṣe wáàsí ní Benin títí wọ́n á wá Kútọ̀nù níbí báyìí. Kútọ̀nù náà dé náà dọ́dọ̀ ọ̀kan náà, àfa tó jẹ́ àlórí Ìlọrin ni. Àfa yẹn òun lọ́kọ́ Ájì Fàzásí, lọ́kọ́ oníkó ìmáàmù bàbá wa, tètè gbàgbọ́ orúkọ bàbá ẹ kì í ṣe Mohib, bàbá afa, bàbá Ibrahim, ìmáàmù Ibrahim.
Okay.
Àwọn Bukar.
Bukar.
Ìgbà Jẹ́ Sáàdù mo gbé bí ìbá bí Sáàdù náà ń pè àkókò bí àfa Sáàdù náà ń pọ̀ ńgbà náà ní Sheikh Ádámù sọ̀kẹ̀ sí ọ̀dọ̀ àfa náà ní Kútọ́nù.
نعم. فسد. نعم.
Bàtí Sheikh Ádámù lọ́wọ́ á rí bàbá bí a sì ṣe rí bàbá máa ń ṣe tìjára, wọ́n máa ń ta àwọn tíra, wọ́n tẹ̀ pa ìtẹ̀ ẹ̀fẹ̀mí jọ́kọ̀lá kó lájàṣe.
Àwọn tíra náà.
Wọ́n ní kò sí nǹkan táwọn fi wáyọ̀ yìí. Àwọn wọ́n máa ń ta àwọn tíra, gbogbo àwọn tíra tí máa ń kó ní Magribi wá gbà náà ní Tunis, nítorí tí àwọn Magribi tí a Tunis wọn yẹn ọlọ́yọjú sọ́dọ̀ wa bí ìkẹyìn ní tàwọn mísíà kankan ẹ̀ tí àwọn ẹ̀rọ gẹ́gẹ́ bí dùrúsùlà wàlíyà kìnìkan àti dùrúsùlà àti fáàlì tí wọ́n ń ṣe láti Magribi, àwọn tí a bẹ́ẹ̀ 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 bàbá máa ń tà.
Bẹ́ẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dé.
Wọ́n máa ń kó fún bàbá Sábìrà Ájì Olúwọlé Ismail, wọ́n máa ń kó fún un, máa ń tà kiri, máa ń tà káàkiri láti bẹ̀ ṣúhùrà àti ibẹ̀ tuntun ní ṣúhùrà wa ti dé.
Ó sọ àìta fún kàkà.
Afáwọn ni máa ń tà wọ́n, bàbá máa ń kalẹ̀ bẹ́ẹ̀ ni tí máa ń dé fún wọn láti Maghrib, láti tún ní máa ń dé fún wọn. Làwọn afáwọn àwọn afáwọn ni àwọn tí a ńlá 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 báyìí tó máa ń gbẹ̀yìn ní bàbá Ismail Olú bàbá àwọn bàbá Sábìrà làwọn máa ń gbé wá fún àwọn àfáàmù ń bí báyìí, lọ́ máa ń lọ́dọ̀ àwọn àfáà sáàdù gbogbo àfáà tá a sọ yìí.
Àwọn tíra. Náà.
Ọ̀kan náà àwọn tí a ní Sheikh Adam lọ́ba pàdé ọ̀dọ̀ àfáà yìí.
Ẹni ta ni à ń kó àwọn tíra báyìí?
Sheikh bàbá Sheikh Adam àfáà bí a bá gbé e lówó kò ní ṣépè fún, àmọ́ bí a bá gbé e ní tíra yóò fẹ́ pèsè níbi tí wọ́n fẹ́ràn ìmọ̀dé kẹ́ẹ̀ka lọ gbé ara owó kọjọ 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 àwọn bàbá yẹn tíra yẹn lórí lọ́dọ̀ àfáà sáàdù.
Bí wọ́n bá gbé tíra. Wọ́n
Níta ló di tíra yìí, gbọ́dọ̀ tí tíra yìí báyìí. Wọ́n ní àfáà kan wà ní Sàkété, ó níyànjú, ó ní máa ń ta àwọn tíra náà ní máa ń fúnra ṣe. Ẹni tí tó mọ àwọn tí a jẹ́ àfáà náà ní Benin bí ní Benin.
mọ owó àwọn tíra báyìí. Ó jẹ́ àbá mi.
Iṣẹ́ wa bàbá yẹn sì fẹ́ràn irú à láti máa jáde láti máa wádìí nǹkan bẹ́ẹ̀.
Wọ́n di àwọn ẹ̀ka.
Fẹ̀lẹ́sùfẹ̀ yẹn ni bàbá Sheikh Adam.
Náà.
Lọ́ba wọ̀lú, lọ́ba dìde, lọ́ba àsìkò lọ́dọ̀ àfáà yìí láì mẹ́nìkan dá ìlàgbọ̀n. Olúwa ó wá bàbá Ṣítù, bàbá wa Sheikh Ṣítù ó wá wa. Bó ṣe láì ní fa ẹgbẹ́, báwo ló ṣe wọ̀lú, báwo ló ṣe jẹ gbá, báwo ní kíni, báwo ló ṣe débẹ̀. Bọ́sà ṣe wádìí bàbá ibi tó ti mọ́ra wọn ni yá mọ̀ aráfà tí wọ́n ni.
Allah akbar. Allah.
Ìgbà tó wá débẹ̀, bàbá Ṣítù náà tó wá ní àlìjẹ̀nú kan ní àlìjẹ̀nú mọ̀kànlú tó irú oore tó ń tọ́ kẹ́rú àwọn ilé máa wọlé báwọn.
Ilé tó wáyé. Alhamdulillah.
Ṣé bàbá lọ́pọ̀ ṣì gbára wọlé gbà á. Ní bàbá wa sọ pé ibi tó dé nísìnyí, ibi táwọn fẹ́ nǹkan táwọn wá, àwọn tí ń ké àwọn wá mọ àwọn òríbì kan tó bá rí bẹ́ẹ̀, àwọn ó yẹ kí àwọn máa tẹ̀lé Sheikh Adam káwọn kúrò ọdún mélòó ni.
Wọ́n dé.
Sheikh Adam ní là ibi tí bá a dé yìí, kí náà kí náà kò tó kò àmọ́ mú ọmọ wa. Wọ́n fi fa bàbá wa Khalifa, wọ́n fi fa fún Sheikh Adam.
Allah.
Àníyàn ọjọ́ yẹn ló ṣe lórí Khalifa. Bàbá pàápàá kò sì dúró.
Allah akbar. Allah.
Ọ̀tàṣà káfà látara Sheikh Adam.
Títí títí. Allah.
Sheikh Adam wọ́n lè sọ bàbá pé kọ̀ọ̀kan lórí nǹkan báyìí wá, ṣe nǹkan lórí nǹkan báyìí bá wa. Àyè kíní agbára tó fi ń ka Lárúbáwá ńgbà náà tó fi ń ṣe, bàbá yóò gbìyànjú ẹ̀.
Ó gbìyànjú
Kò ní jẹ́ ẹni mọ̀ pé torí ẹ̀ka kọ̀ọ̀kan láti bàbá ṣe lọ Èkó. Bẹ́ẹ̀ ni wọ́n yíra wọn, wọ́n yíra títí ó fi dìbí pé bàbá dọ̀hùn, èyí báyìí là kọ, èyí báyìí là ṣe, bàbá fẹ́ sọ lábàgbà míì, bàbá fẹ́ kọ̀ kẹ́kẹ́ rẹ̀.
wọ́n fi
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe títí láàrin ara wọn.
Allah.
Tó fi di bí pé ọdún tí wọ́n dá rọ́bìtọ́ tí lára mi ní sáfù dá kalẹ̀ nínú ẹ̀ náwọn tó ṣí rọ́bìtọ́ tó wọ́n dá kalẹ̀, bàbá Sheikh Ṣítù wà wàásùtọ̀ Sheikh Adam.
Allah akbar.
Nínú àwọn mọ̀kọ́lá tí wọ́n kọ́ ńlẹ̀ ńgbà náà lọ́n tó fi lọ tó fi mọ̀ ọ́n pé àfáàní ní Benin ọwà.
Allah. Allah.
Ọ̀nà tí bàbá tó wọ́n gbà nìyẹn ló fi já sí pé wọ́n fi yí
Wọ́n fi jàǹfààní lára ara wọn.
kíní madrasa kàtà ní kíní akúlẹ̀ kẹ̀hẹ́ lọ sọ di mọ́ríkà nínú ilé.
Àwọn àwàlíyà ló fi aṣọ di Markaz.
Lẹ́ẹ̀kan náà inú bàbá dùn tí bàbá wa fẹ́ ṣe nǹkan wọn yìí lọ látọ̀ ẹgbẹ́ ẹtí lọ látọ̀ ákír amálàlẹ́ yẹn ìlàgàdì bàbá jẹ́ kan.
Àwọn ìyá ọmọ ìlà.
Lójú ẹsẹ̀ ilé ẹ̀ wọ́n ti yí ìdà, wọ́n ti kọ́ ibi ilé wọn tí wọ́n ń gbé, Pẹ̀lú kínní ẹ̀, wọ́n ti kọ́ kíláàsì méjì, Ẹ ti kọ́ lẹ́ẹ̀kan náà, wọ́n ti sọ ọ́ di kínní.
Kíláàsì jáde lẹ́kọ̀ọ́.
Báwọn bá ṣe kínní wọ́n fi wọ́n tọrọ àfáà látọ̀dọ̀ Sheikh Adam, wọ́n fi Khalifa ránṣẹ́, àwọn náà fi Sheikh Abdul Wahab Ìlọrin, àwọn ọlọ́kọ̀ foríjì wọn, wọ́n fi àwọn ṣe àwọn ní ayé àwọn àjìjímà àjì àwọn àfáà Abdulhadi, Sheikh Abdulhadi, àwọn ṣùgbọ́n wọn yẹn, àwọn ayé wọn pa wọ́n á fọ́ mí wọn lódìdí pé wọ́n fi àwọn ẹni ẹ̀ ránṣẹ́ sí gbogbo ìlú pé kó máa lọ kó àwọn èèyàn lẹ́kọ̀ọ́.
Masha Allah.
Ibi títà ọ̀sìn àti títà ọ̀sìn àti náà ti dé ní.
Ọlọ́run kó bá a sẹ́yìn lẹ́sàn-án rẹ̀. So nígbà tí ẹ̀ ń ṣàlàyé bọ̀ fún alẹ́ kan, ẹ ṣàlàyé wípé àwọn bàbá wa Sheikh Ahmed Al-Fatih náà ni bàbá fi ránṣẹ́ sí ìlú Agége, wípé ìgbà tí wọ́n sì darí, wọ́n darí sí ọ̀dọ̀ yín nílùú Kétu ní 1960, wípé
Bẹ́ẹ̀ ni wọ́n dé ní second nef.
Second wọn darí sọ́dọ̀ yín Nílùú Kétu.
60 ló wá Kétu.
Láti ibẹ̀ náà ni ẹ̀yin àti wọn ní ìpàdé ti bẹ̀rẹ̀ sí ní wáyé, lójijì pé bẹ̀rẹ̀ sí ní kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn títí Wáyé pé Fẹ́ Sàkété.
Afẹ́ Sàkété.
Ǹjẹ́ ẹ lè mú díẹ̀ fún wa ńbẹ̀ gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tí ó máa ṣẹ́kù tí a tó máa tún máa sọ wípé láti Kétu yẹn wá sí Kútọ́nù àti tó padà wá sí Sàkété tó wá lọ tí bẹ́yìn náà ṣe ṣe pẹ̀lú wọn lásìkò náà, kí Ọlọ́run ọba kó jẹ́ àárín pẹ́.
Ẹ ṣe, Ọlọ́run kó ṣe kó ṣe dáadáa fún wa. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ilé kí wà kúnlẹ̀ kí lèmi náà lọ lọ́dọ̀ bàbá ilé kí wà kúnlẹ̀ kí ọ̀pọ̀ ní Kétu. Agboolé kan wà à ń pè ní Àjàtì. Agboolé ẹ̀ ní agboolé bàbá àkọ́kọ́ fẹ́ ìyàwó mi tí ń jẹ́ bàbá Yusuf yìí báyìí, àdúgbò yìí nísì. Ilé kí wà kúnlẹ̀ kí wà mẹ́, ibẹ̀ mo máa ń lọ kí títí títí tí. Àmọ́ ìgbà tí bàbá náà ọjà láìsí àkóńbẹ Ahmadu àgbà bàbá náà àkóńbẹ, á padà wá ilé kí wà kúnlẹ̀ ké tí ó wà ní Agbómẹ̀, bàbá wa tá a pè ní Suleiman, ibẹ̀ láwà àti lọ níbi kàkà Kùránì pẹ̀lú ewu gbà náà kankan àti jàfà kan bẹ̀ ṣe gbọ̀n kan bẹ̀. Tàwa gbọ́ pé àwọn ìjọ kan sì wà, à ń pò àwọn ìjọ yẹn ní ìjọ Ansarudeen. Ìjọ Ansarudeen yẹn báyìí, àwọn bàbá wa Haji Zubair àti wọn ní ajú tí àwọn kò ní adó wa, wọ́n tọ́ sí Kétu, àmọ́ adó ni wọ́n fi ṣe mọ̀kọ́rù. Mùsùlùmí ni wọ́n, àmọ́ kò mọ̀kọ́rù, adó ni wọ́n gbé. Mo rò pé bàbá yẹn gbé ìtọ́ pé àlọ́ bá jẹ́ pé ìlú tá a tẹ sí bàbá yẹn, wọ́n papọ̀ fún bàbá wa gbanigbé lájà, tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n. Igi kan náà lọ́jọ́ so gbogbo wọn. Àdúgbò yẹn ṣe bàbá Zubairu ọ̀rọ̀ wa Kétu lọ́ adá jàmọ́yà Ansọ́rù yẹn lọ́ dá kalẹ̀. Jàmọ́yà Ansọ́rù yẹn, òun ló fẹ́ jẹ́, wọ́n fẹ́ jọ, wọ́n fẹ́ sàn díẹ̀ gbé ká kí wọ́n fi rí sàkọ́fà lóga bí díẹ̀ ní Kétu, ṣùgbọ́n kò jọ gbogbo àwọn àgbààgbà aṣáájú ọ̀nà èmi náà lọ bẹ̀. Àmọ́ gbàtọ́ ẹ̀kọ́ tó padà sílé kéwu tìbí náà ní àkúlẹ̀ kí náà ní àdúgbò yẹn sè. Bàbá yìí wá ṣe wàhálà gidi gan. Òun lọ lọ, mo tún kú òun bẹ̀, mo fi bọ́ sí tibẹ̀. Ó ṣe wàhálà gidi gan Zubairu báyìí. Bàbá náà lọ jẹ́ ẹ̀gbọ́n bàbá Imam Maruf tí ń bẹ lọ́jà ṣe bí báyìí. Àdúgbò tó yẹ pé ẹ̀gbọ́n bàbá náà tá ń pè ní ájì ìyá alága Kétu lèyá náà wà gbà náà, òun ló kó jàmọ́ ìyá ẹ̀jọ̀, wọ́n sì gbà fún ní kọ́ wọn lẹ́kọ̀ọ́, àtobìnrin àtọkùnrin. Pàtó yẹ bàbá yìí dágbére kó ní Kétu, ó padà sí Adó. Àmọ́ àwọn ẹgbẹ́ náà tó àwọn jàmọ́ àwọn ẹgbẹ́ náà, ìjọ náà tó kó jọ, wọn ò fọ́, wọn ò fọ́, wọ́n ní fọwọ́sowọ́pọ̀. Kí làwọn ṣe nísìnyí? Àfi káwọn kọ́lé kéwú ni wọ́n fi kọ́lé kéwú sí ibi tí mọ́ríkàsì wà nísìnyẹn lọ́dọ̀ wa ní Kétu, ní kúrìbù súpẹ̀ àṣẹ̀nà, ìsúnmọ́ ọjà tá à ń pọ̀ lọ́jà àṣẹ̀nà. Nígbà tó wá kọ́lé kéwú báyìí, àwọn ti kọ́ báwo làwọn ṣe láàfà. Bàbá Sheikh Ahmed Al-Ghali, afa tafsir, bàbá afa àmúrí, bàbá yẹn àwọn sì lò Sakété, Sakété ni wọ́n wà báyìí ni wọ́n sì jọ pẹ̀lú bàbá. Àwọn ẹgbẹ́ yìí wá so mọ́ bàbá wa Ajigali gbà bàbá Ajigali ẹni ẹ̀fọkànbalẹ̀ ẹ̀ rà fà. Bàbá Ajigali àwọn náà sopọ̀ mọ́ àbá gbà báyìí ti ń ṣe bí ìyọ́sàdà, àwọn náà ti ní orí pàkẹ́ bẹ́ẹ̀ ní Kétu. Àwọn àfà ń ṣe déédéé ìgbà tí àfà wa Ahmed Fati táwọn jáde ní Agége ní 1959. Wọ́n bá rí bẹ́ẹ̀ ni kò sí wàhálà. Àníyàn tí nítorí bàbá Khalifa wa Ahmed Fati, wọ́n bàbá yẹn jiná, ó ti kó tó lò lẹ́yìn báyìí, bàbá yẹn ti jiná ká sọ èdè olùwà náà jọ gbà àwọn náà àwọn dàmá ọ̀dọ́ kọ́kọ́ kúrò ní Agége tí wọ́n jiná tó bàbá yìí lo ó lu ara fún ọ̀kan ní bàbá yìí jẹ́ àbí kò yé nísìnyí. Inú ẹ̀ ní Sheikh wa Mahmudu mi báyìí gbogbo fi jiná ọdún tí wọ́n ṣe láàrin ọdún 3 wọ́n fi lọ kẹ́kọ̀ọ́ ọdún 3 bí àti àfa wọ́n ti rí gbogbo nǹkan kó yọ ni wọ́n fi wọ́n ránṣẹ́ sí Kétu. Ìfẹ́ ayé tó wá fi bàbá yìí ránṣẹ́ sí Kétu kì í ṣe yí pé kó wá gbé Kétu. Àfa àhádí òun ni wọ́n fẹ́ kó wá gbé Kétu ni wọ́n jọ wá. Ṣùgbọ́n ṣe nígbà tí bàbá àbí Khalifa tó ṣẹ̀ṣẹ̀ jáde yẹn, kò sí nǹkan tó kéwú tó bá ké tó bá fi dá lójú ẹ̀ pé ọkà dáadáa, àwọn náà mọ̀ pé òun kà kíní ẹ bí àfáà ní bó ṣe mú kíní ẹ kò àwọn tá a sì fẹ́ ṣe àsìkò nígbà tó dé èmi ju lé kí o tọ̀ wọ́n yẹn lẹ̀ gbọ́dọ̀ àbá ló sì wọn wá ẹjọ́ tó sọ pé gbogbo àwọn èèyàn jọ́ náà lọ́hùn tí mò ń gbọ́ gbà ibi báyìí ilé ẹ̀kọ́ yìí tó máa kàǹkà onírè ìdárayá a sì lọ léèwé àbámọ́tò ọmọ ilé ìdàbí kankan náà ni wọ́n bàbá fẹ́ kọ̀ nǹkan bíkì náà wọ́n fi kọ̀ nǹkan kàyé ni wọ́n máa lò, wọ́n máa gbá bọ́ọ̀lù, wọ́n máa ṣe bí wọ́n ṣe wá gàgé ó ti wá wú mi lérí gan nǹkan tó kù tó báyìí wọ́n yá tètè sáyé wá gbogbo àpọ̀ bẹ́ẹ̀ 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 ta sá wá ibẹ̀ yẹn gbàtà sì débẹ̀ nínú àwọn nùjàbá ò la wà. Kíní ẹ wá ṣe khalifa láàrin gbẹ kó wá fi àwọn aláwọ̀ yìí kó fi ẹlẹ́gbẹ́ wọn làwọn ilé ìfẹ́ ṣe bí tí khalifa fi di Kétu yẹn. Ṣùgbọ́n gba ẹ lọ́hùn àwọn kò sí owó, àwọn àkọ́kọ́ bẹ̀rẹ̀ wọ́n ní ká máa san pọ́n mẹ́rin mẹ́rin lóṣù, ìpọ́n mẹ́rin lóṣù ni o. Àwa tá a wà níwájú ọdí pọ́n 8, ọyá ọdí pọ́n 12, agbára náà ni.
Pọ́n 8, pọ́n 4 nígbà náà gan, pọ́n 8.
Tó ní khalifa bá ní nǹkan tó àgbẹ̀yìn sí ni pé ara kò tún gbà nǹkan yẹn mọ́ bí wọ́n ṣe kúrò ní Kétu gbàtọ́ àpò ẹ̀gbẹ́ ẹ̀dọ́ sì fẹ́ ṣe ọ̀yẹ́tọ̀ sẹ́ni tó fẹ́ ṣe àwa bí àwa 8 àtẹ̀lé khalifa. Inú ọ̀ ni hajj ọba wa, inú ọ̀ ni hajj Ismail Musadiku wa, inú ọ̀ ni hajj Abdulkadir wa, inú ọ̀ ni hajj Shuaibu wa, ọlọ́run kò foríjì gbogbo inú ọ̀ ni Abdulgani wa, ṣèkò inú Abdulgani Hasan, inú ọ̀ ni Teslimi wa, gbogbo wọn ti wá lọ, àwọn méjìlá ṣe ọlọ́run bá foríjì gbogbo ọ̀gá àfi tẹ̀lé àfa àjáde kú o wà bá ṣe di ara tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni èmi àǹfààní tèmi ní láti ìpìlẹ̀ ni àǹfààní ká máa bá àwọn àfa gbé ká má gbélé. Èmi ọ̀dọ̀ khalifa lèmi gbé mi ní ìsinmi tá a bá fẹ́ wá àwa Sàkété ó jẹ́ ká wọra pẹ̀lú àwọn tí kéwú ní Ìsàkété ká sì wà ní àwọn aṣíwájú Ìsàkété ń gbẹ̀ fún bí ìmọ̀ náà bí bá ṣe ń lọ. Ó tètè yá mi lára pé àṣẹlẹ̀ là ń padà sí bá ṣe padà wá Sàkété, bá ṣe dé Sàkété gan ni a tún kà á títí gbà tá a gbé Sàkété náà títí títí afẹ́ wá Gègé àti ètò kí tó wá Gègé wa bàbá àwọn náà lọ tó sì wá wá ọ̀dọ̀ Sheikh Adam Agége àtúkà náà títí gbà tá a tún padà bàbá tó lè ká tún padà sí Ìsàkété ìbẹ̀rẹ̀ la gbé ládùú oníyàwó bàtà tún gbé bẹ̀rẹ̀ náà títí àtúnlọ̀rẹ̀ ẹ̀láwá àtúkò ní ẹ̀láwá àtúbà Ìsàkété a lọ ṣiṣẹ́ lájò títí akóńbẹ́ àpàrẹ̀ Sàkété bí Sàkété ṣe di ilé wa tàbí di ẹni tí ẹni bàbá nìyẹn.
Láàánú kó bá wa san ilé sàn. Gbogbo yìí tí Ọlọ́run wá fún aláǹfààní lónìí wípé ká gbọ́ ní àlàyé ní ẹnu àwọn bàbá wa imam láti ìlú Sàkété láti ìlú Kétu.
Èyí náà yóò máa jẹ́ àkọọ́lẹ̀ fún gbogbo wa, yóò sì máa jẹ́ ìtàn tí a máa tọ́jú, torí pé bá a bá lọ títí, ọ̀dọ̀ wọn náà láti lè rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tí Ọlọ́run bá ní kí a jẹ lónìí. Àǹfààní báyìí kì í wà bí ìbá ṣe wípé àwọn bàbá wọn fi gbogbo àsìkò wọn lẹ̀ fún wa lónìí. Kọ́lọ́n kó bá wa san wọ́n lẹ́san rẹ̀, Ọlọ́run jẹ́ àárín yín pẹ́ tó bá wa ṣàdúrà sí ilé kí a fi wọn.
Tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àti ó ti kọjá inú wáàsí tí a ti sọ inú wáàsí tí a ṣe wá lọ pé gbígbàdúrà tí Ọlọ́run tó ṣe fún bàbá wa Sheikh Shitu Sani tí wọ́n ní ìwájọ́ wà ní jẹ́ ọ̀rẹ́ jẹ́ Ọ̀rẹ́ jọ ọ̀rẹ́ ní jẹ́ wàá sì jẹ́ ìwájọ́ ìwà pẹ̀lú bàbá wa Saifuddin Àríkọ́ṣe.
Ọ̀rẹ́. Saka
Nínú àwọn iṣẹ́ tí wọ́n ní àdáàrò al-khair kafa ilé ẹni tí ń tọ́ka èèyàn sí pé a ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí náà ni òun náà dàgẹ́ bí gbogbo orí tí ọba máa ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n dàbí ìgbóhùn náà ló gbé kalẹ̀ ní ara níbi táwa tá a ti ń sọ ọ̀rọ̀ yìí nínú iṣẹ́ bàbá Shitu Sani ni, àbí kò yé nísìn.
káfá náà. Wọn mọ jàǹfààní náà.
Mélòó la fẹ́ kà nínú iṣẹ́ bàbá yìí ṣe gbogbo láìsíkò tí ò tiẹ̀ sí pé Lárúbáwá kan wá, wọ́n yan Ọlọ́run ló yan bàbá.
Náà.
Wọ́n dá lẹ́kí ó kalẹ̀ sí Kétu.
Náà.
Wọ́n dá kalẹ̀ sọ́jọ́ bàbá wa Àríkọ́ṣe safe GVA ní gbogbo ẹ̀ Nàìjíríà títí lọ àwọn àgbà láàárín rí ní Nàìjíríà ní igbó kan náà lọ gbé bẹ̀ títí àwọn ti dìlú nísìn, àbí kò yé nísìn.
Allah. Aláì ti
Wọ́n dá lé kó kalẹ̀ sí fàìn, wọ́n dá lé kó kalẹ̀ sásọgbísẹ́, wọ́n dá kalẹ̀ sáyọ, wọ́n fẹ́ gbogbo àyè ni wọ́n dá lé kó kalẹ̀ sí tí ì ṣe gbé ẹnìkan lọ́yàn.
Allah. Allah.
Bàbá yìí wọ́n máa gbọ́ mọ́tò, yóò sì máa ṣe tẹ̀tíṣ kárí gbogbo àwọn àyè sájà ṣe ń bí ni síkútọ́nu ni, yóò sì máa lọ, yóò sì máa bọ̀.
Allah.
Ẹ tí kò sí ilé owó epo, kò sí nǹkan kan fún owó epo, kò sẹ́nìkan, gbogbo nǹkan tí bàbá yìí sáà ni ó gbé kalẹ̀ fọlọ́run ni ní nǹkan ni.
Follow.
Báwo ni ò ṣe ní, báwo ni ò ṣe ní wáyé báyìí? Ẹ̀san náà ni wáàsí ni gbogbo ẹ̀, ẹ̀kọ́ ni gbogbo ẹ̀.
Allah. Alhamdulillah.
Torí báyìí Ọlọ́run gbogbo àwọn gbogbo àṣìbí tí àyè lè kéwì yìí tó wà tẹ́nìkan ò jẹ́ nǹkan bẹ̀ kí èèyàn kan báwo gbogbo ẹ̀, gbogbo oníkálukú ní jẹ́ nǹkan láyè. Àrí ìmáàmù, àrí modaris, àrí kíní kankan, àrí dòkítọ́rù, àrí gbogbo ẹ̀, oníkálukú láyè ẹ̀, kò sí kò tẹ̀ ní òǹkà. Tó bá rí báyìí, báwo ni ká ẹ wá wúru ládàá tó lè bàbá báyìí. Bẹ́ẹ̀ náà ni khalifa bàbá khalifa, bẹ́ẹ̀ náà làwọn náà tó gbà làwọn náà tó ṣe títí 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 títí. Ẹ wá wò òun lẹ́yìn náà tó dáwọ́ lé o Dr.
Alhamdulillah.
Abdulhamid tó wo rẹ́nẹ̀, gbogbo àwọn dàkátìrì wá pọ̀, àrọ̀bíyà faransiya kò ló ń kà síbi nígbàdúrà náà ni ìta máa tọ̀ ní pé Ọlọ́run aláàánú kó jẹ́ ká ní àṣepẹ́.
Alhamdulillah. Allah. Allah.
Ọlọ́run tí fi ẹ̀yìn ti fi ń dá bàbá náà ní ààyè, nítorí tí ìbá ṣe bẹ́ẹ̀ agboolé mi àṣọ gbogbo wàhálà tí bàbá náà ṣe ń kọ́, àyè mi àwọn gbogbo wàhálà tí bàbá náà ṣe ń kọ́, kì í ṣe bẹ́ẹ̀. Bí bàbá dé mọ́ríkàsì lẹ́ni sí, wọ́n máa kí Ọlọ́run kó kú náwó, wọ́n máa kí Ọlọ́run pọ́ Ọlọ́run ó ṣe é gbọ́dọ̀ àbọ̀jọ́ Ọlọ́run tó ń dá ẹ̀mí padà ló kún wáyé tí bàbá gangan bá táwọn náà bá débẹ̀ nísìnyí
Allah.
àwọn ẹgbẹ́ jẹ́ gbọ́ Ọlọ́run tún lè dá àwọn padà káwọn wá jókòó ni àṣẹ àbí ti máa rí rẹ̀, àmọ́ godfather kóòlù létà ni, àmọ́ àbá wọn dúpẹ́ ẹ̀yìn wọn dá o, ẹ̀yìn wọn dá ọ dá fún ẹ̀yìn ọmọ tí bàbá fi ojú ara bí, ọ dá fún àwọn ọmọ tí bàbá fi ẹnu bí.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah.
Àwa náà bí sáà wà nísìnyí àkúkú kéré àná ní tiwa náà lọ́hùn tó kìkì sí nǹkan bẹ́ẹ̀ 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 lọ́kárí àlùbáríkà bàbá yìí náà ni. Ọlọ́run kó adáko kó pa gbogbo ẹ̀kọ́, kó fi ṣe ìkẹ́, kó fi ṣàánú fún, kó fi ṣàánú agboolé náà.
Allah.
Ọlọ́mọdé ọ̀dà agboolé nídàgbà, ọlọ́mọdé ọ̀dà agboolé pátápátá, ọlọ́mọdé ọ̀dà agboolé tí bàbá ọ̀tàfà rà lára ẹ̀ wá bíi báyìí, agboolé yẹn ti da agboolé àlùbáríkà.
Allah. Allah.
Ẹ wo nǹkan tí ibi tí bàbá máa yè ṣe, ẹ wo àlùbáríkà tí ń jáde ńbẹ̀, ẹ wo èso tí ń jáde ńbẹ̀. Ọlọ́run níjọ́ parẹ́ láéláé.
Allah.
Ọlọ́àjọ kan títí káfí adé mọ́ríkàsì bí mọ́ríkàsì náà ó ló ti di jámíà lẹ́nu ẹ̀ ń jẹ́ mọ́ríkàsì ń jẹ́ ẹ̀ ti bá bìkìbì máa kánà ni o, àbẹ́ẹ̀kọ́ ni ń jẹ́ mọ́ríkàsì hàlíyà jámíà ní jẹ́.
Alhamdulillah.
Ọlọ́run má jẹ́ ó parí kí jámíà náà kó tún di àti lóga àrùbíyà, kárí sẹ̀ríà, kárí adab, kárí gbogbo ẹ̀, kárí dáwà.
Allah.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún ọ. Ọlọ́run ọkàn ṣe Ọlọ́run. Ọlọ́run sì wá gùn rẹ náà lẹ́nu. Nítorí gbígbé tí ó gbé bí ìdání sí ń lọ ń lọ, Ìsìláàmù ń lọ, àwọn ẹni Ọlọ́run ń wá ètò náà. Ọlọ́run ní kọ́ ẹ̀ máa ṣe, Ọlọ́run máa kọ́ ẹ̀ máa ṣe. Ó dúró tiẹ̀, ó dáṣe pẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run dá àwọn tiẹ̀ náà sí wọn. Ọlọ́run ọkàn ṣe Ọlọ́run, ẹbí náà kò ní dànù. Ibi tá a sì wà yín náà, Ọlọ́run ní jẹ́ kó dànù. Gbogbo àwọn ọmọ bàbá wa Hajj Safe, Ọlọ́run jẹ́ ọmọ àdá àti tó àdúrà fún wọn púpọ̀. Wá sí irú kó làkún àbíjí hadu bí iná wà ní òbí za ti sùúrù. Ká máa gbí títí, ká máa wí, ká máa wí. Ohun tá à ń tí wá yìí, ṣé àwa la ní ẹ́ńjìnì náà bọ̀dá mọ̀ pé tiwa àmọ́ bí tí a kàn ń la òun nìkan náà sàn jáde. Bá a tún fẹ́ rẹ̀gílẹ̀, àwa kọ́ la rẹ̀gílẹ̀, a tún máa sọ nísìnyí, a tún dákẹ́, a sì ń sọ̀rọ̀. Allahu Akbar, Ọlọ́run tóbi. Ìta agbésókè, ìta agbésónú, Ọlọ́run sá ti rí gbogbo ẹ̀. Agbóbi tá Ọlọ́run máa jẹ́ ó bàjẹ́. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ bíi báyìí láwọn ọmọ tó wà bí, ọlọ́jọ́ máa dáa fún ọ, ọlọ́jọ́ máa dáa fún ọ. Arábìnrin tá a bá bẹ ọlọ́jọ́ àbá Yusuf, ọlọ́jọ́ máa dáa fún ọ. Kọ́ńdà sí pé ilé ìjẹ má dàrú o, yóò máa lọ síwájú. Gbogbo àwọn tó gbé dá Isaac tó máa fi ṣe, àlàáfíà tó máa fi ṣe, gbajúmọ̀ tó máa fi ṣe, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún ọ. Ọlọ́jọ́ ọkọ̀ sọ̀rọ̀. Bismillahir Rahmanir rahim. La ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu biyadihi al-khayr wa huwa ala kulli shay'in qadir. Allahumma arham tadarru'ana wa amin khawfana, taqabbal a'malana wa aslih ahwalana, waj'al bi ta'atika ishtighalana wa ila al-khayrati kullaha ma'alana, وحقق بالزيادة آمالا واختم بالسعادة آجالا. هذا ذلنا ظاهر بين يديك وحالنا لا يخاف عليك. أمرتنا فتركنا ونهيتنا وارتكبنا، لا يسعنا إلى عفو. فاعف عنا، فاعف عنا، فاعف عنا يا خير معبود وأكرم سرور، إنك أنت عفو كريم رؤوف رحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سمعنا سمعنا وأطعنا، غفرانك ربنا وإليك المصير. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا، واعف عنا، واعف عنا، واغفر لنا، واغفر لنا، واغفر لنا، وارحمنا، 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 أنت مولانا فانصرنا على القوم الكافرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
Tó báyìí ni a máa dé òpin ètò wa ní ọjọ́ tòní. Kí Ọlọ́run bá kó bá wa san bàbá wa ní ẹ̀san. Àwa náà tí Ọlọ́run bá ṣe ní kí amótò náà dání, kí Ọlọ́run bá kó máa bá pẹ́ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Kí Ọlọ́run bá kó wa jẹ́ kí ìpàdé wa láìpẹ́, kọ́lọ́njà tó pàdé ní ti dáadáa. Ẹ̀yin náà tí ẹ ń bẹ lé orí Ọlọ́run kó máa bá ẹnì kọ̀ọ̀kan yìí o. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.